Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwa ti ń rí result wáyé tó fi lọ border yẹn. Tábà tiẹ̀ rí kankan, a rí ti lifestyle fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ sọ òun ti jápa tó ti kúrò ńlùú. A ní lifestyle ló pa Mo, but these are the people tó yẹ pé wọ́n jọ lọ sí show yẹn, wọ́n jọ padà wálé. A gbọ́ pé lifestyle lọ sí police station láti kọ report. Wọ́n ní táwọn bá nídìí àwọn á pè, wọn ò jẹ́ kó kọ report. A gbọ́ pé lifestyle ó sọ pé òun ò mọ̀gbà tó ń jà, òun ti àwọn ti mutí yó, inú Prado kejì ló ń wà, òun ti sùn lọ. A dẹ̀ gbọ́ pé that same person tó lóun ti sùn yẹn náà, nígbà tí Prime Boy máa sọ̀rọ̀ pé òun gangan ló ń wá di mọ́mù pé kó má worry, tó tún sọ fóun pé kó ń ṣí kúrò fún Mo. So ó mì pé àwọn people yìí náà, wọ́n witness a lot of things, wọ́n witness, eye witness ni wọ́n, but inú wọn ti lọ sí yìí. Kò sẹ́ni tó máa jápa tí ìjọba ò lè pè padà o, but it will take time, ó tún máa elongate nǹkan ni. So why tá a sì kí àwọn kan máa jáde ń sìn yìí? So tẹ́ni yìí bá ń act, ó ní nǹkan tó ń ṣe, ó ní nǹkan tó ti gbọ́, ó ní nǹkan tó rí, ó ní nǹkan tó mọ̀ pé ó likely kó happen ló fi ń ṣe àwọn nǹkan yẹn. But it is welcome téèyàn bá criticize nǹkan. Tẹ̀mí mọ̀ ni pé gbogbo nǹkan tá à ń ṣe yìí, àti nídà tí ṣépè fúnra wa, àti nídà tí kó fàjà. We can agree to disagree, we can disagree to agree, and that is it. But the best or the bottom line of what we are looking at is to get the justice on time, because justice delay is justice denied. So once again, gbogbo ẹ̀yin tẹ́ dáwó, we thank you. Ọlọ́run máa bùkún yín. And àwa tún fi àkókò yìí rọ everybody, 27th, the venue will be announced in a due course. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí àwọn èèyàn ká dìde, àwa tá a wà nílé. It's gonna be peaceful. It's gonna be 100% peaceful. Security guaranteed, both from ọlọ́pàá and our personal security that we're gonna hire. So it's gonna be secured. So it's gonna be a peaceful demonstration. It's gonna be a peaceful rally. It's gonna be a peaceful seeking for justice for Mohbad. So we want it to be a mega one. Kí everybody jáde, ká sọ fáwọn tí ò ti gbọ́ that 27 is gonna be a remarkable day, that we were letting the government know tí wọ́n bá ti ṣe tó yẹ kán ṣe nígbà yẹn, we will let them know we are not backing down. Tí wọ́n bá ti ṣe tó yẹ kán ṣe nígbà yẹn, we are letting them know as well the indecency in Nigeria, we don't want it. It has to stop. It has to stop. Gbogbo wa láti dìde. Àgbọ̀ aburú ò ní kan ẹnìkankan wa. A ní láti dúró dìgbà tí aburú bá kan èèyàn kan ká tún tó ṣẹ̀ máa wá jà pé justice for Ọlátúnjí, justice for Mohbad, or justice for this or that. Anywhere tá a bá ti rí pé nǹkan tó ń ṣe ń bíbá yìí ó lè jáde sí ìwà burúkú, let us speak out. Tá a bá sọ fọlọ́pàá tí wọ́n bá ṣe nǹkan kan pé àwọn àdúgbò yìí, àwọn ọmọ kan wà bẹ́ẹ̀ tó ń ṣe nǹkan báyìí báyìí tí ò dáa o, tẹ bá sọ fọlọ́pàá tí wọ́n bá gbọ́, ẹ wá sórí platform báyìí, ẹ wá sórí àwọn, ẹ lọ bá àwọn platform tí wọ́n ní NGO, ẹ pariwo síta. We need to stop it kó tó ṣẹlẹ̀. Ìyẹn ló dáa. Kálárì tí Mohbad stop kó tó ṣẹlẹ̀ ní àníwá àmì ta wà lẹ́ni yìí. So ẹ jọ̀ọ́, àrọ everybody, ẹ jẹ́ ká support.
Lagata.
Olórí ẹbí bàbá wọn gọ́nà.
Báwo ni ṣó wà?
Ẹ káàsán, ẹ kú ètò, ẹ kú gbogbo ẹ.
Ọlọ́run á pọ́n ẹ lé.
Àmì ẹ̀gbọ́n mi.
Ọlọ́run á pọ́n ẹ lé. Mo really appreciate àpọ́nlé tó fún mi lánàá. Mo appreciate ẹ.
Ẹ̀gbọ́n mi nìyí, àlejò wa mí náà ni Ọlọ́run á fún wa ní justice lè lágbọ́rọ̀ Ọlọ́run. And thank you for standing strong, baba, for the fact that pé àwọn nǹkan kan tẹ máa ń tẹ̀lé, tẹ máa ń sọ náà ni pé ibikíbi tí a bá ti máa rí justice náà, ẹ ká máa fún wọn ní support, ká máa fún wọn, ká máa gbárùkù tì wọ́n. That you understand? And this justice for Mohbad, I know a lot of people, we are not so sure about people, but what we can see at the moment is just support and hoping that something good will come out.
Consequence, nǹkan tí mo sọ nìyẹn.
Pé any white tẹ́ bá ní, any picture sample white tẹ́ bá ní, pé kẹ́ send ẹ̀ sí mi kí n lè choose.
All is well. All is well.
Ẹ ṣé.
All is well. Ilé ọmọ kó ń gòkè.
So we can support Yomi. So currently, Expander, thank you for all you do as well. We see what you are doing behind closed doors. Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ kan ìbẹ̀rẹ̀ ń ṣe níṣẹ́ ẹni tó bá parí ẹ̀ náà ni. So we are in this justice. We are going to be here until justice is served by the grace of God. Thank you, Brother T. Ẹ ṣé gan. Yeah.
Thank you. Kofi. Máa tiẹ̀ tètè ṣe tán lórí mo ní appointment in two.
Ah, well, good morning, everybody. I don't have much to say, but just to applaud everyone about what happened yesterday. And thank you, everybody. Like you said early in the morning, wípé Yomi ti di own trend. Yomi is not trending, but he's working.
A gbọ́ o.
And oh, mi ò ẹ gbọ́ mi.
Nǹkan tá ẹ sọ ẹ ní like you say lágbọ́dé, like you say this morning.
Yeah, like you said in the morning, pé Yomi is trending. Yomi is not trending, but Yomi is working. And when you are working hard, it's your work that speaks for you. So to me, I believe the hard work to put in is what is speaking. And I believe and I hope we are going to arrive at our common destination, which is what we are seeking for. So that is little I have to say now. I will mute my mic. Thank you.
AB Dynamics AB AB Dynamics Kenny Bambam. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi? Ẹnìkan ní stream tèmi. AB Deborah bóòní.
Rárá tí ẹ ká sùn, báwo lára yín?
Mo fi bẹ́tà, mo dúpẹ́ o ṣé àná.
Ẹni mi ti bèrè yín láàárọ̀ yìí.
O ṣé àná.
Ẹ̀pẹ̀rẹ̀ ṣe fi bẹ́tà.
Mo really appreciate ẹ.
Olúwa ṣeun.
Mo ṣe ń feel ẹ̀ díẹ̀ ó
Mo kí gbogbo lé o. Mo kí gbogbo panelists, mo kí gbogbo àwọn commenters pátápátá. Àkàárọ̀, àkàsàn, àkúrọ̀lẹ́, àkálẹ́.
Sister Debbie, ẹ káàsán, ẹ rà mà.
Andy, Andy, how are you, Andy? Andy, ṣé o wà pa? AB, ẹni tẹ́ bá fẹ́ join panelist, ẹ send request. Àwọn eléyìí ò sọ̀rọ̀. Amina, Amina ti sọ̀rọ̀.
Àìkúṣẹ́.
Jẹ́ wo.
Àdúrà tí wọ́n gbà, Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. Àṣeyọrí la máa fi ṣe justice for Mohbad lágbára Ọlọ́run. Mi ò mọ àdúrà gbà, but tó bá ti ń gbà, ó máa ń wọ̀ mí lórí, so Ọlọ́run á gbàdúrà.
Tapping lórí TikTok, ẹ mọ̀, iṣẹ́ gidi ni fún everybody pátápátá. Mo ti detect nǹkan tá a lè máa fi power tap lórí
Àbúrò tí Portable máa ti dé bá a báyìí.
Ẹ dẹ̀ máa power tap.
Ìjọba amúnimóògùn, wọ́n ti wá kọlu Portable báyìí. Wọ́n ti fẹ́ rán Portable lọ sí depressed. Wọ́n ti fẹ́ rán lọ depressed. Ẹ ìjọba, kí ni Portable ṣe fún yín o? Kí ni Portable ṣe fún gómìnà? Àṣàrí gbogbo.
Portable ìjọ̀gbọ̀n ṣe nìkan fà.
Nínú kó máa padà bọ̀, ó gbọ́dọ̀ pàdé nu.
Bọ́dá Láti, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ Màmá Tí. Màmá Tí. Màmá Tí.
Mama T. Mama T.
Mo ń dáhùn.
Màmá Tí, àkáǹtì tẹ fílẹ̀, orúkọ ló wà ń bẹ̀. Màmá Tí. Ẹ jọ̀ọ́, bá ń bèrè lọ́wọ́ wọn pé àkáǹtì tán fi sílẹ̀ lẹ́kọ̀ọ́, orúkọ náà lò.
Láti Àtàndá ló wà ń bẹ̀.
Màmá Tí ni mo sọ o.
No, mi ò mọ yẹn o.
Tó mo fẹ́ bèrè lọ́wọ́ wọn, mi kọ́ wọn gbọ́ mi. Ẹ bá ń bèrè lọ́wọ́ wọn pé àkáǹtì wọn.
Ṣé mo wà lórí panelist ni? Mo ti dáhùn.
A gbọ́.
Tó lè sọ̀rọ̀ mi tó wà ní.
Ah, sorry o, mi mọ̀ wọ́n ti gbé mi sókè. Sorry, sorry, sorry. Mi mọ̀, mò ń dáhùn sálẹ̀ rí pé mò ń táìpù ní ẹ̀ka sàn. Mi mọ̀ wọ́n ti gbé mi sókè. Ikú lála ló wà ń bẹ̀.
Ikú lálà.
Mo ti gbọ́.
Àkáǹtì wo tún nìyẹn?
Àkáǹtì mo fi ṣe program ní Bùrọ̀dá láti kò ń ṣọ̀dọ̀ yín. Ibi tí ẹ ti rí mọ́mí Mọ́jọ́lá tó ń ṣe prayer lẹ́ẹ̀kan. Platform mi ni. Ẹ platform mi ni.
Mi mọ̀ pé platform ẹni mi ò mọ owó ló ṣe ń sọ fún mi.
Ah, platform mi ni nà èmi mo ń ṣe prayer yẹn, so torí pé so a fẹ́ ṣe small chops fún.
Ṣé ọ̀sán uncle àti sọ fún yín pé àwọn ọmọ ní Mama T?
Òun náà ń da yín lóhùn yìí nà ó. Mọ́mí Mọ́jọ́lá wọ́n dáhùn.
Kálá gbé wọlé tó ń ṣe ní àdẹ́tì. Bẹ́ẹ̀kẹ́.
Bákàrè, Bákàrè, Bákàrè. So a fẹ́ ṣe small chops fún 27 because wọ́n ní everybody ká wá pẹ̀lú àwọn nǹkan kan fúnra wa ni.
Mr.
So that is what we are trying to do. Yes, boss lady, yes, thank you, I appreciate. Mọ́mí Mọ́jọ́lá, ṣe rí nǹkan tí mo type ń sàlẹ̀ ni.
Burúkú tó lè sọ yàtọ̀, tó lè sọ yàtọ̀ gbà tó gún dèdè pé ẹlẹ́ni ó di pé ẹ ló pè sí ọ́fíìsì tó lè títí sọ ogun lélẹ́yìn.
Mọ́mí Mọ́jọ́lá.
Ọmọ tó lóò ṣìjìbò ìjíwèrè gan tó lóò ṣìbò gan ṣáńtà gan ò rí.
Mo ti rí, mo ti rí.
Káyé ọdún àpé ọ̀rọ̀ ibo lélẹ̀ tí ń ṣẹlẹ̀. Mọ́mí Mọ̀njọ́lá, kí lẹ sọ?
No, uncle àti mo ń bá Mama T náà ń sọ̀rọ̀, mo á ń sọ pé kọ́ má dà yín lò pé ṣé báwo lẹ ṣe nímọ̀ pé platform wọn ni. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Alright.
Wọ́n rò pé bóyá o lè ṣe lọ títí torí pé o ti mọ̀ pé tèmi tiẹ̀ òun á máa ṣe.
Ab dami, kí ló dé tá a gbé ibùkún tẹ́ sọ̀rọ̀?
Tẹ́mi máa collect, wọ́n lè parí ìjà yẹn o. Kó ṣì wọ́n tiẹ̀ parí ẹ̀ síta tẹ́mi bọ́ ṣe olójú àánú ni ìṣẹ́ni tó ti sọ wípé ó ti ń ṣòwò bíi pé kóun lọ sọ fún Kàrímọ́ lánàá pé má ké mọ́.
Ìyẹn ò kan èmi, wọ́n parí ẹ̀, yìí ò kan èmi, wọn lè stop mi láti wá sọ̀rọ̀.
Mama T, àbúrò ẹ wọ́n ló tún sunkún lánàá, kí ló tún palẹ̀kùn?
Ẹ wọ́n tuntun ṣí ọ̀rẹ́ wọ́n ṣìdí síta ni, so wọ́n wá gbé lọ́dọ̀ tèmi, wọ́n ṣìdí síta. Ìyá Ifá fún wa ló ń bẹ̀, ló ń sọ pé à ò ní rójú ẹkún, ò ní rẹ́kẹ̀rẹ́kẹ́ ò ṣe. Wọ́n tuntun ṣìdí síta, so ìdí ẹ̀ yàtọ̀ sí ọyàn tọjọ́ sí ìdí tútù wà ń tàbá.
Ẹ sister mama tí ẹ ṣàlàyé fún wa dáadáa, a fẹ́ gbọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ yà, ẹ ṣàlàyé.
Ó náà mo Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé Olúwa bò mí láṣìírí lọ́jọ́ kìíní àná, ọyàn wa jáde, ó yàn wá jáde. So nísìnyí òbò yẹn tuntun wá tàṣírí, ó tuntun wá ṣóbò síta bọ̀. Mo wá tí n bá ti rí, màá jù sí bọ̀dà láti ọ̀dọ̀ tèmi náà láti rí King White náà, wọ́n ti gbé yẹn hánu. So òun náà ti ń tẹ̀ láti sọ fún wọn pé Gbogbo wàhálà tóun ṣe, tóun ò rí nǹkan kan nídìí ẹ̀, tọ́dẹ̀ tán tó appreciate òun, ó ti ń jeopardize iṣẹ́ òun. Ṣé tó bá yẹ pé wọ́n gbé òun lọ́jọ́ yẹn tó sọ pé òun sá lọ yẹn, ṣé nǹkan tó máa ṣe fóun náà lélẹ́yìí? So pé tó bá yẹ pé wọ́n gbé òun níjọ́ tí ọjọ́ tí wọ́n lọ sí station pẹ̀lú àdúrà yẹn, ṣe mọ̀ ó sá kúrò station ni, bò ń padà ń deny fóun.
Ẹ̀yin lẹ fà á mọ́ra, ẹ̀yin lẹ gbé lẹ́yìn, ẹ̀yin lẹ fún ní Kàrímọ́ ní moral tó fi ṣépè fún yẹ àtẹ̀bí ẹ̀. Fẹ́ ẹ̀ fẹ́ làwọn wò fún ọmọ bí King White ẹ̀ ó kọ́ máa ó slow tó bá ní ọ̀gọ̀ ọ̀gọ̀.
Ọ̀nà break.
Ó gọ̀ King White, ó mọ̀ yàtọ̀ tó bá ń lead èèyàn ọ̀gbọ́n sọ fún yàn wípé yá ẹ káre, ẹ máa ṣòṣì lọ. Wọ́n wá sọ
Karimo ti di evangelist.
Nǹkan.
Karimo máa jà lọ o, ó ṣe.
Ẹ jọ, ẹ káàárọ̀ o.
The fear of Temi's platform is the beginning
Ẹ káàsán sà o.
Ẹ káàárọ̀ o, ibi tẹ́ bá
Bọ́lí bí mi sẹ́.
Ẹ jẹ́
Bọ́lí bí.
Ab.
Mi tí ì sọ 5 hours bí ṣe wà ní.
Ẹ ra sà.
Ẹ káàsán.
Yes sir, mo fẹ́ pray fún yín, mo dẹ̀ rí i pé àdúrà tí ìyá wa yẹn ṣe ó wọra, ó dẹ̀ máa gbà lágbára Ọlọ́run. Gbogbo bó ṣe gbà fún yín, a máa ń finú ṣàdúrà fún yín. So àwọn èèyàn ń ṣe tinú, wọn ń ṣe tìta, gbogbo àdúrà tó ń ṣe ó máa gbà lágbára Ọlọ́run. And secondly, ọ̀dọ̀ tímì yẹn náà, mo sáré débẹ̀ lénìí. So ṣe rí tó bá ní pé àníṣẹ̀sìn ayé kéèyàn máa ṣàmì o. Kàrímọ́ yẹn wọ́n fi pa gan. Last time tí mo dẹ̀ lọ, wọ́n fún láàyè tóun náà ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ bò ní ìyá Túndé, ó dàpá àbúrò ìyá ẹ̀ yẹn, ó tẹ̀sí ojú ẹ̀, ó blast ẹ̀, ó sọ̀rọ̀ sí gan. So àárín wọn tí ó ti dàrú yẹn, ó máa jẹ́ kí Mohbad kó rí justice, because àárín wọn dàrú, èpè náà ń ṣẹ́ fúnra wọn. So lára gbígbàdúrà pé ibi tá à ń lọ àti fẹ́ débẹ̀, òun náà nìkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi yẹn. Mo dẹ̀ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tá a jọ ṣe amẹ̀bọ̀ débẹ̀ tọ́rọ́ ní èrò ti sáré pọ̀ báyìí, àwọn èèyàn ní gbèbòrò la wá ṣe. So adẹ̀ ti ṣe, a ti padà síbi tí àwa belong sí. So update tó wà ńbẹ̀ náà ni pé Kàrímọ́ ó lulẹ̀ káàkiri, ó ti ṣẹ̀sìn àgbáyé. So Ọlọ́run ní fi wá sílẹ̀, a dẹ̀ máa rí justice lágbára Ọlọ́run.
Pìtìpìtì ayé ti bá a, ògbó ẹ ti wà ń tà á.
Pìtìpìtì ayé ni. Ó ní awí fún lọ̀rọ̀ yẹn.
Mama tí o ṣé ó jókòó tí kò tí aṣọ ká kúrò ní abẹ́ ẹ̀ ni àbí torí mi understand.
Ó gbàgbé sùn lọ, ó gbàgbé sùn lọ.
Yé yé.
Pé tòótọ́ ló sọ.
Ah, ah, ó ti wà ń tà sẹ́ẹ̀. Àìrò péré mo ṣe àṣe.
Tí wọ́n ní lọ́wọ́.
Ṣé mo ò tí ì rí náà ni mo èmi náà ti ń wà, àwọn ti wà ń ta náà. Ah, èmi gan ti ń wà ọyàn wa gan tó ọyàn wọn tó gan tó yọ níjọ́sí gan à ń wà, òun náà ti wà ń ta àwọn èèyàn ẹ̀mọ̀ mi ìwà náà ni ká tó rílẹ̀ ṣùsì ẹ̀ máa rí, máa send ẹ̀ sí yín.
Nǹkan tó tí ì rí tó ní wà.
Kàrímọ́ ó máa ṣẹ̀sín eléyìí tó rí kékeré ni. Ah, ó máa ṣe ẹ̀sín.
Ẹ ṣáà máa ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹjí tó ń ràn lọ́wọ́ yìí tó bá yìí ẹjọ́ yanjú ẹ̀ tán.
Kò tiẹ̀ nídìí kan máa sọ ọ̀rọ̀ ẹ̀ bíbá ẹ focus sí nǹkan gidi tó ń ṣe.
Ẹ ti get Ẹ ti understand, ẹ filẹ̀, ẹ ṣáà ra filẹ̀. Ìtó bá lọ́wọ́ Yorùbá láti stay interested in that jàre.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ get ara yín. Ṣé kí n má gbójú, kí n má ganu sí ni? Ṣé ẹ fẹ́ kí n ganu sí ni? Ah, ẹ jẹ́ n ganu sí
Ó ti ó ti ń ṣẹ̀sín, ó ti ń ṣẹ̀sín already. Ní ẹ̀sìn ló máa jáde fún lójoojúmọ́.
Ṣé rí gbogbo ìtàn ṣe bọ́dá láti Bọ́dá láti ohun tí mo sọ fún mama tí lẹ́kọ̀ọ́ ní gbogbo òṣì tí wọ́n ń ṣe àwọn group méjèèjì yẹn, wọ́n fi ń distract wọn so that wọ́n tún máa wá sọ̀rọ̀ yẹn, wọn ò ní focus sórí orí audio video kankan.
Ẹ mọ̀ pé tọ́lọ́ bá ti gbèjà ẹ̀dá kí ló ẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ Mohbad lọ tẹ ní ọ̀dà tí kẹ máa ṣe má bá má tẹ kí ẹ ọ̀rọ̀ wọn.
Hello. Ẹ bá slow.
Hello, Lásì.
Ẹ slow kí n tẹ fi ń gbọ́ wa jọ.
Ẹ bá slow. Ẹ slow kí n tẹ fi ń gbọ́ wa. Ẹ gbé kúrò speaker.
Kí ni ẹ náà nǹkan ń kẹ́kọ̀ọ́. Hello. Hello.
Sister Debbie, a fẹ́ ṣe small chops fún 27 o.
Sọ?
Mo ní pé a fẹ́ ṣe small chops fún 27 o. Gbogbo àwa tá à ń lọ. Ẹ jọ̀ọ́, we need your help. Èmi àti mọ́mí Mòńjọlá Olúwa là ń kọ́ ẹ pé ká tiẹ̀ ṣe small chops so that we can feel good pẹ̀lú bottle water tábà tiẹ̀ ra mineral, so that everybody will be in one family pẹ̀lú uniform wa. Mọ́mí Mòńjọlá, ẹni t-shirt wa o, t-shirt Mohbad ti olórí ẹbí.
I belong now. I be olórí ẹbí pikin, so ẹ gbàgbé àjọ wà ní olórí ẹbí bàbá tí a bàbá bùkátà.
Òun la máa wọ̀. Òun la máa wọ̀, so a máa ṣe A máa ṣe small chops, a dẹ̀ máa ní bottle water
Ikú ò ní pa yín fún wa sà.
Ọlọ́run náà gbọ́ nǹkan tó ṣe. Ọlọ́run náà Point ó wò pé we make everybody go sleep.
àti ice there.
It didn't sit well with her, but she didn't touch out fún ẹ kò torí ẹ̀ sọ pé kóun náà drag ẹ. Ẹ̀yin máa ń yára láti tètè rò pé fẹ́ throw under the bus. Kí lẹ ní? What do you even have against her?
Ìwọ tó Ọkùnrin ni obìnrin kan ló tún wá ní
Àbẹ́ ẹ̀ ṣe èrè ni. What do you have against sùúrù àgbọ̀rọ̀.
Dublin governor.
Gang up ni wọ́n pọ̀. Ṣé bá ṣe wà wọ́n
Dublin.
Ìyá Túndé.
Wọ́n ti ń dìtẹ̀ rẹpẹtẹ. This one no be say nǹkan tó Coincidence.
Ọlọ́jà ẹ̀wà.
Nǹkan tí a ní láì jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ.
Ìyá Túndé ló ń sọ̀rọ̀ yìí.
Lọ́dọ̀ tèmi.
Wọ́n ti ń sọ ọjọ́ ti pẹ́. Àṣírí wípé tásìkò kẹtù kí tèmi tún rí wọn tán ni. Because nǹkan kan tún ṣì máa ṣe. If any time this lady just let them go. And like the King White so they hold one together yẹn. Òun ní that is the leash. Ẹ fi wèrè sílẹ̀ kó kó fò dànù. It shouldn't come back to you. Everybody dánwò yẹ ìgbé lọ́wọ́ yìí. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kọ́tẹ̀ tó fọ́ ọkọ tó fọ́ gbé ẹ̀ sáré gang up. Kí ló dé? Kí ló ń jó yín lára? Kí ló ń jó yín lára?
Mama T.
Kí nìkan náà gan? Kí lẹ̀ ń bá ká? Ó jẹ́ ọ̀rọ̀ justice yìí náà lọ ni. Kí ni ìjà òṣì tẹ́ wáyé yín?
Mama T.
Tó yẹ pé ẹ tó bá dẹ̀
Ó máa wà lárand.
ẹ máa fẹ́ràn, ẹ máa fẹ́ràn, ẹ máa fẹ́ràn.
Máa jáde ní 2:15.
Ìyàwó ọmọ kan.
Mo ní appointment.
Àti 1 2:21 already o, ṣé time yín yàtọ̀ sí tiwa ni?
One hour different.
Oh, okay, alright, mo wà lára. Onílé gan ò ní pẹ́ dé.
So that mi ní lè paṣọ mi ní lè paṣọ. Deborah náà máa wà lárand, ẹ lè máa
Ẹ onílé gan ò ní pẹ́ dé, òun gan máa tó join wa.
Lórí social media ìkókó wá tó ṣe dáadáa nínú ayé náà. Kí á nìkan náà.
Ó pọ̀.
Ẹ kó rí burúkú sàn jàre. Má sọ ọ̀rọ̀ yín ládélájé. Kó ṣì dànù.
Kẹrí àti ọjọ́ tí tó ti kó sínú ayé King White ní gbogbo ọtí ń bá rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kàrímọ́ ló wá báyé King White jẹ.
Òun wọ́n jọ àgbájọpọ̀ àbí báwo ni wọ́n ṣe máa ń pè kí nìyẹn. But àtìgbà tí lady yìí ti wọlé, ṣé mo kọ́ máa sọ pé ẹ kinní kan wò láì kí wọ́n ṣe bá ẹ sọ̀rọ̀ ọdẹ gbogbo nu.
Ókè, ṣé ó ní Mary àti olórí burúkú Mary?
Sáàtì èrè.
Ẹ wo bó ṣe ó dàbí èèmọ̀, ó dàbí àjọ. Ṣé ẹ máa jọ ní? Àjọ àjọ mo jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa sọ òyìnbó, òyìnbó yín bẹ́ẹ̀ á máa yọ̀ lẹ́nu, inú èèyàn á máa dùn pé kíní, but gbogbo yín school tẹ́ka kò hàn lára yín rárá rárá rárá, kò hàn lára yín. It's a big shame. Ẹni tó ń ta ọjà gan lẹ́gbẹ̀ẹ́ títì gan tí ò lè fìdí ìgò kan wáyé ẹ̀ dájú ti yín lọ, because mi ò mọ wàhálà tí gbogbo yín tẹ òṣì tẹ̀ ń ṣe. If you are not better for
Prince, ṣé ọ̀dọ̀ tèmi la wà yìí?
Exactly. But every little opportunity tẹ́ bá ní báyìí, ẹ fẹ́ drag. Ẹ fẹ́
Ẹ̀yin fans mi, ṣé ọ̀dọ̀ tèmi la wà yìí?
Ọ̀dọ̀ tèmi lẹwà yẹn.
Ẹjọ́, ṣé nǹkan ló tiẹ̀ kó bá
Ó mà wá ga o.
Ṣé ẹ gbọ́ clearly?
Yes.
Sad lady ó fẹ́ gbádùn o.
King White ni King White ṣé ní wọ́n ní Orí tó bá mọ nǹkan iṣẹ́ kan, òun náà máa ń tìborí omi gbóná.
Kìkìkì ayé ti bá King White náà.
Ṣé máa pé ìjẹkújẹ lọ́tún lọ́sì òun ló gbé ẹ débí. Mo fẹ́ dá bí mo fẹ́ dá lọ́hùn. Whatever your aim is lórí ọ̀rọ̀ justice yìí, àṣírí ẹ̀ máa padà tújù báyìí lọ. Torí àṣírí ẹ̀ ò lè bò, kó dé bò ó lè àgbàyà ọ̀lẹ. Àwọn sọ wípé bàbá Mohbad nítorí Wùnmí bàbá Mohbad
Àwọn ará ẹlẹ́kejì ọ̀hún tó máa rí tí mẹ́fà wọn ṣe tán burúkú tó máa bò àwọn wèrè.
Níbo níbí báyìí tó ló ṣe ń bí mi nínú fáwọn èèyàn kan lánàá tó ń sọ wípé ẹ àwọn kan ń sọ̀rọ̀, àwọn kan rẹ́rìn kí what are you people want here for? I don't understand o. Ṣé kọ́ọ̀sì lẹ́ ń build níbí báyìí ni tó jẹ́ pé tí ọkọ bá ti fọkọ̀ bẹ́ẹ̀ nílé pè jáde kẹ́lẹ́ ó fọkọ̀.
Closing out.
Ó fọkọ̀.
Ẹjọ́ torí Ọlọ́run sẹ́yìn kí n jà láàrin family yìí ni gbogbo máa bo ìbàjẹ́ mọ́ wọn lára náà ló jẹ́ kó di rẹpẹtẹ báyìí. Kí ló dé lọ? Wọ́n sọ pé yàn ṣe kan tí ò da, àwọn kan sọ lánàá pé èé ẹ má ṣiṣẹ́, àwọn kan máa fi rẹ́rìn lọ́dún. Kí lẹ̀ ń bò bí tọ́ fi rẹ́rìn? Kí lẹ̀ gbé dání gangan? Kí lẹ̀ gbé dání? Sẹ́yìn pé irọ́ dání bíi tiwọn ni? Ṣé gbé irọ́ dání bíi tiwọn ni?
Yọlẹ́gbẹ́ wa àtijọ́ lẹ́gbẹ́ àtijọ́ lẹ́gbẹ́ King White.
And one thing about this side ni wípé tẹ́ bá rí wa tá bá Báyìí, it's always
Wọ́n ti yọ King White lẹ́gbẹ́. Wọ́n ti yọ King White lẹ́gbẹ́ kẹ̀.
Àwọn wèrè láwọn làwọn gbòòtọ́ lọ́wọ́. A máa ṣe kan o.
Àbúrò rí ajá núwèé má fẹ́ géèyàn jẹ.
Ọlọ́run máa kú sùúrù lọ́run o.
Àbúrò rí. Ọwọ́ ni wọ́n ti
King White náà bọ́ta lánàá, òun náà bọ́ta lánàá tó ṣàná ni àbí kẹta.
Jù ní.
Irọ́ ni.
Wàhálà ẹ̀ bọ̀bọ̀ Pythagoras àti Pythagoras.
Láti àárọ̀ àná náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, láti àárọ̀ àná, kò ń ṣòru mójú, àti àárọ̀ àná òun gan sọ̀rọ̀. Ó dàgbé mo tí bá gbé mi ní fóònù méjì, mo screen record ibì kan gan tó ti ń sọ̀rọ̀ fúnra rẹ̀, tó ń sọ pé ẹ iṣẹ́ òun ti dàrú, òun gan ti lóun ò ṣe mọ́, òun ṣàkọ́ lòun pa òun ò mọ bó ṣe pa Mohbad.
Tẹ́ẹ̀dì ẹ̀ sí
Ẹ tí bá ṣe tán sì máa ṣẹlẹ̀. Ó ní òun ṣàmọ́ bó ṣe pa Mohbad, òun ò ṣàmọ́ bó ṣe ṣe, kí ló dé tó ń drag òun? Ṣé tó bá pọ́n tẹ̀ wá gbé òun náà, bó ṣe sọ pé wọ́n òun sá kúrò ní station yẹn, tó bá ní òní náà máa mú, ọ̀la náà máa mú, wọn ò lè róhùn mú. So tó bá pọ́n gbé òun náà, nǹkan tó máa ṣe fóun lélẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní drag òun. Ẹ à ó sọ̀rọ̀ gan.
Ó lóun support Wùmí mọ́ pé òun dẹ̀ máa òun máa sọ, òun máa tó àṣírí kan, wọ́n á ṣàdá àṣírí wo ló wà lọ́wọ́ ẹ̀ pé kó tu nǹkan tó bá fẹ́ tú kó tu.
Ọmọ ìyá dẹ̀ máa sọ pé my internet àbí kí
Enjoy your breakfast o, chop am.
My antenna, my antenna, my antenna. Kátó kátó fún ìwọ antenna yìí tiwa, who is that person nínú ẹ̀?
Àníbi tẹ́rù ti
The same this tó bá jẹ́ pé.
Kí ló dé?
Hello, Mr. Àtàyẹ kí sáré ṣe gbogbo ọ̀nà bírèkì ní kò fáìlì. King White sọ wípé òun ò support Wùmí mọ́, pé bàbá Mohbad wọ́n lọ ṣe interview, orúkọ òun ni wọ́n ń dárúkọ pé kóun dé ilẹ̀ yà àwọn òun, pé so kí kálukú dánmọ́ ara ẹ̀ gbé. Ìyẹn wá ní àbúrò yìí gbọ́, àbúrò yìí tó gbọ́ ẹ̀ wá ń tàn sí. Ìyẹn ló gbọ́ lọ́wọ́ lòun máa bìjà King White kíníkan kíníkan kan, pé bẹ́ẹ̀ náà ni oyún bàjẹ́ lára ìyàwó King White.
Dóná dóná.
Táwọn tí yẹn.
Ó yá do. Òbó ló wà ń ta? Òbó ta ló wà ń ta?
Òbò àbúrò yìí wà ń ta.
Irọ́ ni, kò sí ń ta.
Ah, ok, mo ti gbọ́.
Ṣé wọ́n ti rí ni?
Mo lè dá ilé sí látòrí fún ṣiṣẹ́ wàásù mọ́júmọ́.
Èmi gan á fún ẹlẹ́ṣẹ̀ẹ́.
Ọ̀gbìn láti òbò àbúrò yín ò sí ń ta, ṣàbúrò yín, òbò àbúrò yín kọ́ ló wà ń ta òbò.
Ṣé tòótọ́ ló bo ẹ wà ń ta?
Daddy mi Ẹ ò bó Kàrímọ́ ti wà ń tà náà.
Ta ló gbé ìyàwó lé? Ìyàwó lé mà ní ìyàwó Akeem.
Ẹ̀yin ọkọ ayé.
Ah.
Camera down, camera camera down.
Ta ló lọ sí Camera down pẹ̀lú.
Camera down, camera up ni.
Ẹ kì í believe mi, ẹ kì í believe mi, ẹ má worry o.
Àgbà tí mi ìbílífẹ́ gbà tí ò sí evidence láti back ẹ up.
Ọtí gbẹ evidence wa, ẹ má worry, wọ́n gbẹ evidence iná lẹ́ni ká má máa send nǹkan sí yín mọ́ ni ọmọ tó gbẹ evidence dé sí, ẹ má wòrán.
Mo ní láti fi
Ẹ̀rí nǹkan tẹ́mi sọ
Ọ̀dẹ̀ tó wà bí kẹ́ tó kúrò mí báyìí sìn, evidence máa dórí fóònù yín, ẹ má wòrán.
Hold on.
Ẹ̀dùn ẹ̀jẹ̀ mo fẹ́ gbọ́ nǹkan tuntun mi ti ní high blood pressure.
Tá bá sọ fún yín pé Ọlọ́run máa gbèjà yín jà, ẹ̀ kì í believe.
Irọ́ ni o.
Ah, ṣé rí petition tó ń kọ yẹn, òun ló kọ̀ sí wàhálà kán túbọ̀ máa kọ́. Then ṣe rí gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ́ àwọn ò nídìí láti máa stream wọn. Ṣe get ká máa kóná mọ́ wọn sí ni, because the more they fi kóná mọ́ wọn ló ṣe máa máa bára wọn jà. Bàbá African Radio àbí kí ló ń porúkọ ẹ̀, ìyẹn ló sùn King White àbí nǹkan. Wọ́n ṣàjọ pàdé mọ́ pábúrò yín máa ń ṣe fóun lòún mọ gbogbo nǹkan. Ó fò lọbẹ̀ pé òun fẹ́ bá wọn parí ìjà. Bó ṣe fò lọbẹ̀ pé òun fẹ́ bá wọn parí ìjà, King White àti Africa kìnnì kan yẹn, wọn náà máa sọ̀rọ̀ lẹ́yìn bínú ṣe bí àwọn tèmi nìyẹn. Ọ̀rọ̀ petition ló kọ̀ sẹ̀, so kán continue láti máa petition.
Then ẹnìkan tó sọ pé kọ́ má sọ̀rọ̀ Kàrímọ́, tó máa ń fún lépè sí ló tún máa fẹ̀jí síta sí. Èèyàn tí ò lálàáfíà kò lọ kó sùn, kò ṣe kọ́kọ́, ó ń lọ bí iṣẹ́ láàárọ̀.